Bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìkéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà tó bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Koiki Media, àwa là ń gbé tò lárugẹ. Lásà. Ẹgbẹ́ polówó ọjà wá káyé bùbá yín jẹ. À ń gbé tò lárugẹ, à ń gbàgbà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣéyìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní bọ́ra.
Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gẹ́gẹ́ bí àsìkò tí ẹ̀yin bá wà níbi tí ẹ ti ń gbọ́ wa. And this is a short breaking news from Koiki Media end. And so today is 25th of December 2024 ni a mú ìròyìn wá sí etí ìgbọ̀nyín. Òun náà ní a fẹ́.
Breaking news at Koiki Media today being the 25th of December 2024. It's with great profound sorrow, but even greater gratitude to God for a life extremely spent that we announce the passing of our dear beloved mother, grandmother, great-grandmother, auntie, sister, Mrs. Juliana Oluwabusola Akintoye, wife of Professor Banji Akintoye, national leader of the Yoruba Self-Determination Movement. She peacefully departed this life in the early hours of today, Wednesday, 25th of December 2024, at the age of 88. Funeral arrangements will be announced by the family at a later date. The family respectfully requests time to grieve privately during this period. The family of Professor Banji Akintoye, announcer Olayomi Koiki, CEO Koiki Media.
Ọ̀pọ̀ ire àtòhun tó dára.
Thank you for joining us. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Is the announcement of the wife of our Professor Banji Akintoye, The national leader of Yoruba Nation Movement worldwide, home and abroad. So today is the passing out of the wife. So at the age of 88, and the funeral service will be announced as stated in the jingle. Thank you for joining us. Once again, today is 25th of December 2024. Thank you.